Tẹ gbé àwọn ọmọ ògo Nàìjíríà ọ̀la, tẹ gbé wọn jáde, tẹ bẹ̀rẹ̀ sí ṣépè, tẹ ń sọ láburú lórí wọn. Your second command, ó pe ẹni yìí lórí fóònù nígbà tó wà lórí program, and this is not the first time tó máa rán Anamáyọ̀wá kó ṣerú ẹ̀. Pásítọ̀ tí mi ń polówó fún gbogbo ayé, Anamáyọ̀wá àti Lizzy ló ń threaten pásítọ̀ yẹn tí ò fi polówó mọ́. Ìwọ ní personality, ṣé wọ́n mọ irú ẹni tẹ́ni yẹn jẹ́? Education school tí ẹni yẹn gbé dání, ṣé wọ́n nírú ẹ̀? Iléeṣẹ́ wo ló ní? Register company wo ló ní? Jọ̀ọ́, fún wa ní iléeṣẹ́ tó dálẹ̀, kó dẹ̀ fún wa ní register code ẹ, ká lè mọ̀ pé ó ní personality. Ṣé because you are a Nollywood actress, ìyẹn wá mì wípé o ti jẹ́ personality ní world? You are nobody. You don't have a company, you are paying tax to government, you don't have anything to let people to be say, ah, ọ̀wọ́n ń jèrè lára Nàìjíríà. Ẹni tó ń sọ yìí, Lagos State ń san tax, federal ń san tax, Nàìjíríà ṣe ó wọ́n ń benefit nǹkan tó fi ń ṣe nǹkan fún wa. Ara owó tax ló fi ń ṣe ọ̀nà, ara owó tax ló fi ń ṣe nǹkan mèremère ní Nàìjíríà. Ṣé ìwọ ṣe tax? Èmi tó ń wò yìí, I'm paying my tax. Mo tún ní company tó wà register, which is my company will pay another tax tó máa pé ọdún kan tá register, a máa sanwó. Tí ó individual tèmi fún ara mi yàtọ̀ sí company, I'm paying my tax. Please, personality wo ló ní tó ju tèmi lọ? Òfin ìlànà Nàìjíríà wo ló bẹ̀rù? Gbogbo àwọn cream tó ń tà, fún wa ní NAFDAC number. You don't have any NAFDAC for your cream. You don't have a company for it. Àwa ta ní company ta gbé nǹkan ògo tó lè ṣe àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà, àwa ló ń dojú ìjà kọ. Why ẹ máa ní gọ́ọ̀mẹ̀ntì ò dá, gọ́ọ̀mẹ̀ntì ò dá? Gọ́ọ̀mẹ̀ntì ò lè dá ṣe gbogbo Nàìjíríà yìí. Àwa yìí, ọ̀wọ́n tó nírú school yẹn, ọ̀wọ́n ló máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tọmọ yẹn máa fi lè wúlò fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ iwájú. Àwa yẹn ni wọ́n ń gbógun tì tí wọ́n ní oní personality, torí pé wọ́n gbé kámẹ́rà síwájú ẹ̀, wọ́n á ní action, cut, wọ́n á dẹ̀ dà yín sórí fíìmù, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa wù ẹ́ tí yẹn ní personality.
Personality.
Lọ sínú dictionary, lọ bèrè nǹkan tó ń pè ní personality. Kí ni nǹkan pàtàkì tó jẹ́ láwùjọ? You are making film just like a toy, film just like a cartoon, because nǹkan tẹ bá kọ, tẹ bá fẹ́ ká rí la máa rí. Fíìmù ò fúnyàn ní ìdánilẹ́kọ̀ọ́ 40%, torí bí tẹ bá sọ lọ ni àìmọye ẹni fíìmù yìí náà bá yí ẹ̀jẹ̀ dànù. Yes, education is the best. The woman carry nǹkan tó máa gbé ògo Nàìjíríà ga lọ́jọ́ iwájú. Ọmọ tó bá ní ìmọ̀ á túnlù ṣe. Ọmọ tó bá ní ìmọ̀ ló máa di lọ́yà. Ọmọ tó bá kàwé ló máa di agbófinró ọlọ́pàá. Ọmọ tó bá kàwé ló máa di president, ló máa di governor, ló máa di SAN. Jọ, ṣọmọ tó bá ṣe tíátà, ṣóhun tó ṣe tíátà bíi tiẹ̀ yìí, ṣóhun ló máa di president lọ́jọ́ iwájú? Jọ, ṣé tíátà máa ń kọ́yàn ń wè ni? Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Gbogbo fíìmù tó yẹ sílẹ̀, èwo ló kọ́ wa lẹ́kọ̀ọ́? Èèyàn kan di odó sórí bẹ́ẹ̀dì, ó dalé àwọn èèyàn rú. Ẹjọ́ sẹ́kọ̀ọ́ tá a fẹ́ kọ́ nìyẹn? Ẹ wọ́n ló lówó, wọ́n ló ṣògùn owó. Please, tọmọdé bá wò yẹn, ṣó fẹ́ fún education?
O ò ní personality kankan tó ẹni tá à ń sọ yìí. O ò ní tó èmi gan, because kò sí nǹkan tí Nigeria government tó ń benefit lára ẹ̀. Gbogbo àwọn cream tó ń gbé jáde yìí tó gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba, how many years ló ti ń tà á? Tax ọdún mélòó ló ti sọ fún government? We are not daft. Àwa tó ń bá sọ̀rọ̀ yìí, àwọn ò lọ yunifásitì o, àmọ́ àwa nílàákàyè dáadáa. Ọdún wo ló ti ta cream tó ń tà yìí, Lizzy Anjorin? How many years tó ti lójú tó pawó jáàmù àgbákò cream láti ta cream ní Nàìjíríà? You have NAFDAC. Tax wo ló ti san lágbà tó ti ń ta? You never have NAFDAC o. Àtọ́bá ẹ̀ṣẹ̀ ń process ẹ̀ nígbà tí Esabod fi bú ẹ, kò dẹ̀ tí ìdánwò ẹ. She said, "I know you there." Mo mọ̀ ẹ́ nígbà yẹn pé ò ní NAFDAC. Mi ìfẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ ni. Mo mọ bó ṣe ń process NAFDAC ẹ lábẹ́lẹ̀ tí wọ́n fún ẹ. Òun shit Nigeria government. You have a company, you don't register your company, you are not paying tax to government, and you are disturbing us in Nigeria. Please, who are you to disturb a responsible citizen in Nigeria? Yes, I can prove I'm a citizen of Nigeria. I'm a Lagosian, which is I have all my documents to prove pé ọmọ Èkó ni mí. You don't have any good qualification kan pé you are come from this so so. I have a background, ìdílé ọba mo ti wá. I have everything to prove pé ọmọ Èkó ni mí. Ìwọ ló máa ní ọmọ Kútọ́nù ní ẹ lè lọ, ọmọ Àjàṣẹ́ ní ẹ lọ́tún la. We don't know àmọ́ anything nípa ẹ̀. Ó dẹ̀ wá ń dorílẹ̀-èdè Nàìjíríà láàmú, ó dẹ̀ wá ní wá lára lẹ́yìn ìgbà tó ń ja ìjọba Nàìjíríà lólè. When you are working, you have a company, you are not registered, you are not paying your tax. Ó ń fa ìfàsẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà, because ní owó tax yẹ lọ́ọ́ máa ti sanwó òun agbófinró, lọ́ọ́ máa ti ṣe títì, lọ́ọ́ máa ti ṣe so many things. Lizzy Anjorin, wọ́n ló jẹ́ kí Nàìjíríà dà. For you to not pay your tax, ìwọ ló jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà dá. Ó yẹ kí àwọn agbófinró àti ìjọba Nàìjíríà kí wọ́n pè ẹ́ fún yẹn. O ní ojú tó pawó, jáàmù àgbákò, kínní kan àgbákò. Where is your NAFDAC? Where is your NAFDAC? Are you paying tax? How many years tó ti ń polówó ẹ̀? How many years tó ti ń ta? Where is your company tó ti ń produce ẹ̀? You need to tell government. Equipment wo ló fi ń ṣe before you can be a good company to produce cream fáwọn èèyàn máa lò ní Nàìjíríà? You will have your company and then àwọn supervisor tó máa wá wò láti wá wo nǹkan tó ń ṣe before you can produce láti tàfárà ta kọlù, because gbogbo nǹkan tó ló ń ṣe yẹn, ó lè damage life àwọn èèyàn. You don't know that? Ṣé o mọ̀ òfin wà tó dè yẹn fún ẹ? Ìdí ẹ̀ nìyẹn tí ìyá wa arábìnrin tó ní Diva School, torí pé ìyá yẹn mòfin. She's a learned teacher ni, olùkọ́ ni, speaker ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Àwọn ìyá yìí mọ òfin lọ́yìn kọ́kọ́ lọ sí newspaper pé èèyàn kan ń borúkọ wọn jẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà, irọ́ ni wọ́n ń pa o. Are you listening to me? Lizzy, are you here? Close Close, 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 close down your ojú tó pawó. You don't have NAFDAC. Why are you selling cream that is don't have a register? Your cream don't have a approve from government of Nigeria, and you are selling it for a citizen of this our country. That is to say, you want to damage some life of people in this country. Yes. Ó wá ní you have a personality. Which personality do you have? You don't have any personality. For you to be a ex Nollywood, it doesn't mean you have a right to kill or to do something that is not good in Nigeria. Are you with me? You need to face the government. You need to face the law. Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
County. Are we communicating? Ẹ̀yin warriors ni mò ń bá wí, mi bẹ́ẹ̀ ni wí o.
Ṣe gbọ́ ibẹ̀ yẹn? Ó ní àwọn warrior lòún bá wí, which is òun ni president of warrior. Please, government of Nigeria, what is the meaning of warrior? Ṣé warrior, is he a complaint? Kí ni warrior dálé lórí? Which can cause is warrior? That is one question. Ẹgbẹ́ wo ni warrior yẹn jẹ́? Kí ni warrior yẹn ń ṣe ní Nàìjíríà? Is he a complaint? Is he a courtesan? Is he a group? Is he, ẹ jọ̀ọ́, kó wá prove ẹ̀ fún wa. Is he register complaint? Kí ló ń ṣe nínú ẹgbẹ́ warrior yẹn? Ìjọba Nàìjíríà, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin agbófinró, ẹ bá mi bèèrè lọ́wọ́ arábìnrin Lizzy Anjorin pé kí ni ó ń fi ẹgbẹ́ tí wọ́n ń pè ní warrior, Lizzy Anjorin Warrior, kí ni ó fi ń ṣe? Kí ló ń fi ẹgbẹ́ yìí ṣe lórí social media? Àwọn ọmọ tó ń kó sínú ẹgbẹ́ yìí, iṣẹ́ wo ló ń rán wọn? Iṣẹ́ wo ló ń rán wọn? You need to answer the government. Ó ní láti sọ fún ìjọba Nàìjíríà kí ló ń fi Lizzy Warrior ṣe. Continue.
Tí àǹtí tán ní school yẹn, tí wọ́n bá ní good case, you don't understand reason tí wọ́n ṣe jọ lọ sí station kò yé èmi, àmọ́ yé àwọn àtọ́lọ́hún. It's not of my own kini to come and be telling.
Hello, listen to me, Lizzy Anjorin. We here, we are a learner. Àwa mọ̀ nǹkan. Are you listening? Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ lọ sí newspaper pé ìgbà o, àwo o, lẹ́yìn yẹn, ọ̀wọ́n ọmọ ẹ̀, ọ̀wọ́n kánkọ̀sì ẹ̀, second command ẹ̀, ṣo máa dúró nǹkan tó ṣe? They are still, wọ́n ti threatening èmi tí wo àtọ́kọ ẹ tẹ́ ń threatening mi. Ẹ dúró ń bẹ̀ o, evidence wà. Ẹ tún threatening màmá yìí tó ní school yìí àti gbogbo àwọn ọmọ tó wà ní school yẹn. Nú àwọn ọmọ tó ń lò ó ní, "Diva School, we are coming for you, we are coming for you, you guys with full force." Ọmọ yẹn sọ bẹ́ẹ̀, Celebrity Corner tó ń lò. Ṣó mọ̀ pé mo mọ̀ pé wọ́n ló ń lọ ọmọ yẹn tó mọ̀? Jọ̀ọ́, ṣé ó tọ́ ká wá lọ report àbí kò tọ́ ká má lọ, ká wá máa wù ẹ́ pẹ̀lú gbogbo ìbanilórúkọ jẹ́ tó ṣe àti bó ṣe ń lépa ẹ̀mí mi, ká wá jókòó, ká wá fọwọ́ rọ́ pé à Lizzy máa rán èèyàn pé òun fẹ́ pa àlùjọ, àlùjọ wá dákẹ́ bí ọ̀dẹ̀. Lizzy Anjorin máa ń lérí pé òun máa lọ kó gbọ́n ọmọ school Divas o, kí Divas wá máa wò kó máa lọ report fún agbófinró. Are you a learner? Ìbéèrè tó béèrè, mo ti dá ẹ lóhùn.
Ah, the woman is this. No, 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 kò ní tẹnu mi jáde.
You don't understand why you reported me, you petitioned me.
Yes, we will petition you, we will report you because we have some solid evidence tí a fi mọ̀ wípé ìwọ ló ń ṣiṣẹ́ yìí. Are you listening to me? And station ó wà fẹ́mi àti ẹni. Police is your friend. Tí ìròyìn yìí bá jẹ́ o, tó bá petition ẹ, tó bá rojú ẹ station, wọ́n náà lọ ọbẹ̀, wọn ò ní pa ẹ̀ náà. Tínú ẹ̀ bá mọ Lizzy, tó o bá ń ṣe ìkà, wàá lọ ọbẹ̀ náà. Èmi tẹ petition rẹ o, wọ́n àtọ́kọ̀ adé lọ́bẹ̀, wọ́n á béèrè lọ́yẹ̀ pé báwo ló jẹ́. Wọ́n náà dẹ̀ mú báírò, wọ́n náà kọ́ tiẹ̀, and then wọ́n á dẹ̀ pa, wọ́n á dẹ̀ pé gba sórí table. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Tí àbáwájọ gbà fúnra wa, wọ́n á dẹ̀ kọ́ pé ẹ lọ pàdé ilé ẹjọ́ ńjọ́ Monday. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ pé ẹ̀kọ́ yẹn rí nìyẹn. Ìwọ ò ní lọ station, Lizzy. Tó bá pè ẹ́ station, ò ní lọ. Wà wá lọ́wọ́ wọn lọ́ọ̀yà tó máa ń fún lówó. Mi mọ́ bóyá ìpàdé wọn o, mi ò mọ̀rọ̀ wọn lọ́ọ̀yà tó ń lò ó, because ó máa ṣe ní láàánú tá a bá bọ̀ wọn lọ́ọ̀yà kọ̀ọ̀kan ní tó bọ̀ wọn lọ́wọ́ lọ ń dúró fún ilé ẹjọ́. Ó ṣe ní láàánú because wọ́n pè ẹ́ ní station. Yorùbá ní omi la máa ń tẹ̀ ká tó tẹ̀ yanrìn. Wàá lọ station, wọn ò lè pẹ́ station. Ìlú mọ̀ọ́ká ni ẹ bóyá máa ń sọ. Wọ́n mú ẹ, wọ́n mọ̀ àwa náà, kò sẹ́ni tí wọ́n ò mọ̀. Tí ọ̀rọ̀ wa ò bá jọ wọ́n station, àjọ máa kọ́ ni pé ẹ ṣáàjì wá sí court. Anybody á dẹ̀ máa lọ ilé ẹ̀ lọ́fẹ̀ẹ́. Tó bá lè di Monday, á dẹ̀ pàdé ní court. Why tí wọ́n ṣe máa ń sá fún station tó yẹ pé wàá wá lọ gbọ́n wọn lọ́ọ̀yà kan, wàá wá competition, o competition sí Zone 2, ṣo rántí? O competition fún àwọn ọlọ́pàá Zone 2, o competition fún àwọn ọlọ́pàá Pàǹtí. Oníkọ́ fún ẹ ní 1 million pé wọ́n harass ẹ kiri. Níbo ló ṣe harass ẹ? Do you know the meaning of harass? Ìwọ yìí ló ń harass èmi. Èmi lè sọ pé wọ́n harass mi kiri, which is I have my proof. Nígbà tí mo lọ ṣiṣẹ́ mi, ilé ẹjọ́ gíga nípínlẹ̀ Èkó, Federal High Court, as a press, kò kàn mí pọ̀ ń báyọ̀ jà. Ìwọ àtàwọn tó jọ ń bájà, ẹ̀yin lẹ́jọ́ ní case tí yín, kò kàn èmi. Èyí tó kàn èmi ni wípé kémi rí nǹkan bí ìròyìn àbí ìdánilẹ́kọ̀ọ́ ètò kémi gbé wá. I'm doing my work. Ìwọ yìí kan náà ló lọ kó mọ́ ọlọ́pàá. Fídíò yẹn wà ń tẹ́wọ́ lórí Facebook náà, tọ́lọ́ wọn ń wá àlùjọ kiri. Ṣé wọn pọ́n ọlọ́pàá yẹn ò rán wọn wá níran wípé eré àwọn tí wọ́n ń nẹni tó dìmú lọ́jọ́ yẹn tó ní àlùjọ, wọ́n ń wọta gidi bí kò nà bí kò ṣe léṣe ni, kó tó di pé gbogbo àwọn yẹn tó ní à ẹni yóò ń ṣàlùjọ. Ìwọ ló ń threatening. Wàá dẹ̀ wọ́n máa parọ́ pé Nigeria Police is threatening you. Who is threatening you? Ìwọ ló ń threaten àwọn èèyàn. Kò sí ọ̀tọ̀ ní pè é rí tó yọjú rí. Wàá sá lọ fọ́ wọn lọ́yẹ̀ tó máa ń lò ìmọ̀ tó ti pàdé wọn o. Tó bá ti fọ́ yẹn náà lówó báyìí, wọ́n á wá kọ̀wé. Tó yẹ kó rí bẹ́ẹ̀?